Good evening to you and welcome to today's edition. Let's Talk About It. Let's Talk About It is a program where we deal with issues, probably things that we do ignorantly, but fair enough that have negative impact on our personality and our society as well. Like I always say it, I am Gbeke Loluwa. But this evening, I have a veteran broadcaster who by chance I got hold of this evening, sitting next to me. But before I launch into talking to him, for those of you that want to be part of the program, the number to call in is 020 800 46 100, and you press option 9 at the end of it. I repeat the number, 020 800 46 100, option 9. That is the studio number. To my guest this evening, good evening, sir.
Kale, good evening. Guten Abend.
Daddy decided to take me to where I came from. Ṣàlàáfíà lẹ dé, sir.
Thank you very much. I'm fine. And you?
I'm very well.
Olóòtú.
Àlejò wa, a kí yín káàbọ̀ sórí ètò Let's Talk About It lóyìnbó.
Yes.
Ní Yorùbá, ẹ jẹ́ ká sọ nípa ẹ̀ la máa pè é.
Nípa ẹ̀.
Right. Ibi tá ti máa bẹ̀rẹ̀ léni leléyìí. That means this is where we are starting from. One of the beauty of the program, sir, is that we are not restricted to English alone. You are allowed to speak Yoruba, you are allowed to speak Pidgin. If you speak Hausa, if you speak Igbo, trust me, we will see people that will definitely interpret them for us.
Yes. Yes. So even if I choose to speak German, the Spanish, well, okay.
Yeah, if you speak German, alles klar, ja klar.
Alles klar. Well, okay, fair enough. Let's go.
Let's start from this angle. Technology. Nígbà tán design it, as an elderly person, is it for our pleasure to make life easy for us or to make things difficult?
Thank you very much, Mr. Moderator. Or let me say, Gbeke. It is unfortunate that most of what you and I, what most of you are enjoying today, were not available 30, 40 years ago.
Okay.
Like Riley said, I mean, I don't get anything for saying I'm over 70. But the truth of the matter is, just for our viewers, your viewers to understand that there are certain things I did not grow up to find. Yes, I grew up to find that there is a digital, no, as an analog telephone, that when you dial, it takes about 1 to 5 minutes to go through.
All right. To go through.
And we are using that. But then again, like things are progressing. The people in their wisdom, people that are trained in IT, they choose to improve. They come up with latest ideas.
Ideas.
They make now analog, digital.
Digital now.
So they have improved on so many things. And today, you go to an occasion event where you can broadcast your event live to the whole world. And that event can be shared on so many outlets. You were talking of it can be shared on Periscope, you can share on YouTube, Facebook, Instagram, and loads and loads of that, just to make life easy for everybody.
To Facebook, Instagram. There are loads, loads. Twitter.
So at least we are not left behind. So the idea is to enhance our life, not to disrupt our life.
It's as if you were reading my mind when you said when you go to social events, you can broadcast your event live on social media. There are so many equipment where you don't need to switch from one platform to the other that can stream simultaneously at the same time. And that will take me to what we are meant to talk upon this evening, which is tá bá wò lately. Don't forget, those of you that are watching, we are allowed to switch over the language because we want everybody to be part of the program. And for those of you that would like to call in, the number to call is 020 800 46 100, option 9. Daddy, ẹ jẹ́ ká ṣe báyìí ṣe. Lately, tá bá wò, there are so many things people send on social media, even WhatsApp. You may just be sleeping, people will send certain things to you.
Àwọn kan máa ń pè ní junk mail, junk message. But nínú junk message yẹn, àwọn nǹkan kan wà nínú ẹ̀ tó yẹ ká fi máa ṣíra wa létí, ká fi kọ́gbọ́n, ká fi learn lesson, ká má bàa fall victim táwọn tó wà nínú ẹ̀ tán fall. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí. Bóyá gbà tẹ́ ń dàgbà, téèyàn méjì bá ń jà, àwọn tó lóyìnbó ń pè ní passerby, kí náà máa ń ṣe?
Wọ́n máa ń parí ìjà ni. As a matter of fact, kí ìjà yẹn tẹ̀ tó bẹ̀rẹ̀ gangan, before the fight even ever escalate, even start, the people around will intervene.
escalate,
They will go in between and ask them not to fight. Where possible, they will ask what and what are the probable causes of But today, especially here in Europe, you don't get involved.
that fight.
That's the truth. Because the last couple of years, out of about 10 people that were fighting, and out of these 10 people that want to get involved, almost about 8.5 of them got killed. Because in most cases, the two people who are like behaving like animals, they are really ready to turn their anger on you who want to intervene. So sometimes it's very difficult. The only time you want to get involved is if you now find out is somebody you know directly. Then you can call the person and I say, "Please come now, don't fight, don't fight." So the answer to your question is, things are gone haywire. It's not like the way it used to be. Yeah.
Torí ibi tí mò ń lọ gangan ni pé there are so many videos on social media, especially obìnrin. You are an elderly person. Àwa kéré bí bàbá lẹ jẹ́. So you know more than we do. There's something called integrity fóbìnrin.
Integrity ti wọ mi tipẹ́tipẹ́. No. Honestly, gbẹ́kẹ̀ gbẹ́kẹ̀. Let's usually will not be because of anything. It just be maybe they want to try their macho, that kind of thing.
They want to flex their muscle.
They want to flex their muscles. But here we now have a situation when women, two women will be fighting because of silly things. Silly thing in the sense that they might be thinking maybe a fight because of relationship, a relationship that is not going to last, a relationship that is not going to take neither of them anywhere. Because the guy they are fighting for, as far as he's concerned, he just wants to kick the football, score a goal, and then probably leave. So why will two people who are really decent, but do you know what it's all about now too? It boils down to they are trash. They are uneducated people.
Can I ask you to pause for a sec, sir?
Yeah.
There's going to be a video. They're going to show us a video to support what we are discussing. Then that video will lead us on.
Okay, fair enough.
Oh my God. Nah, the train don't come to 38. We good. It is litty.
The video you are watching is one of the materials to support and buttress our point on this program. If you want to be part of the program and you would like to call in, the number to call once again is 020 800 46 100 option 9.
The one in the black and green look like they don't even want to fight.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé sórí ètò láti bá wa dá sí, nọ́mbà tẹ́ máa pè ní 020 8 0 0 4 6 1 0 0.
What the fuck?
Ẹ wá tẹ option 9 lẹ́yìn ẹ̀. Now, Daddy, ẹ rí fídíò tán fi hàn wá yẹn, obìnrin méjì ló ń jà, ìkan já rẹ̀ sí ìhòòhò láàárín èrò in a public place, bólóyìnbó ṣe máa sọ. Does that make sense?
No, I mean, I just said it. Ayò ní tìjú. Àwọn ọmọ tí wọ́n wá láti ilé dáadáa, tí wọ́n lẹ́kọ̀ọ́ lé, and fúnra ara wọn gangan ọ̀túnra wọn kọ́. And in most cases, ẹ ní rí ẹni tó ń ṣiṣẹ́ ní báǹkì nílùú yìí, tàbí tó níṣẹ́ tó dà, tàbí ó yẹ pé teacher ni tó máa prepare
lecture note.
Lecture note fún kínní, tàbí ẹni tó ní nǹkan tó ń ṣe tó jẹ́ pàtàkì. Even àwọn míì tó jẹ́ pé iṣẹ́ iṣẹ́ nǹkan kan ni wọ́n ń ṣe.
Iṣẹ́ àdáni ara wọn, self-employed, bọ́n ṣe ń pè
Even àwọn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ ká àtijẹ àti mu, ẹ ní rí wọn.
Àwọn, and I want to say this, àwọn ọmọ tó jẹ́ pé wọn ò níran, tó jẹ́ pé àwọn dèrò ìlú òyìnbó, ọmọdé wọn ni, àgbà wọn ni, àwọn náà ń ṣe játijàti jákujàku yẹn. Àwọn èèyàn ń ṣèyàn rí, àwọn èèyàn bá bàlújẹ́ ni wọ́n. Ó dẹ̀ mọ́ nǹkan kan bọ́ bá ṣe yẹn, ọ̀rọ̀ máa dàbí ọ̀rọ̀ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ńgbà tó tà tó ṣe lábàtà ni ó máa ta sí àwọn àyè mọ́, because ojú tó máa fi wò wọ́n, moment wọ́n ti find out pé àwọn ọmọ Nàìjíríà ni à kí ni wọ́n ṣe, kí irú ṣe so burúkú ni wọ́n ṣe ọ̀dẹ̀ náà kó.
Kíní kan ń ṣẹlẹ̀, irú àwọn ọ̀wà yẹn kò ń ṣe Nàìjíríà nìkan là ti ń rí àwọn kíní yẹn.
Ó wà láàárín àwọn tí àwọn neighboring countries wa, ká má tiẹ̀ dárúkọ ìlú.
Lọ́wọ́lọ́wọ́ presently. Ká má dárúkọ ìlú.
Ó wà láàárín, bẹ́ẹ̀ bá lọ sí Ghana, ẹ̀ pa wọ́n bí, bẹ́ẹ̀ lọ sí Sierra Leone, ẹ̀ rí wọn, bẹ́ẹ̀ lọ sí Togo, ẹ̀ rà àwọn ọmọ Togo. Ìsí ìṣòsí pé à ń fi àwa, most of us wa yóò ṣe èbúkiri ẹ̀ pa à ń bóra wa. Most of us à ń forí wa ro nǹkan, à ń forí wa ṣe nǹkan tó dáa. Ṣérú ìlú tí a ní àǹfààní láti lo ná, lo omi, lo lé, lo education, lo gbogbo ẹ̀ tó yẹ ká máa fi ṣe nǹkan tó dáa, ẹlòmíì bá ti débi ti gbàgbé ara, because bó ṣe débí, ọmọ ojú ọ̀rọ̀ rárá ló pọ̀ láàárín wa.
Tó sọmọ ìlọ́lá níyọ̀.
Bẹ́ẹ̀ ni, torí mi mọ ohun tó yàn máa fi wá síbí tó yẹ pé ńgbà tó dẹ̀ dé ìlú òyìnbó yìí, ẹ máa lọ jẹ, ẹ máa ṣíra yín hòhò. Ìgbà tó yẹ pé nǹkan kò jọ wọ́n lọ, kí pé kò jọ wọ́n lójúmọ́, àwọn kan kò jẹ́ nǹkan kan. That is the problem.
Èèyàn kan kọ kinní kan síbi, ó ní integrity ti wọ̀ mí tipẹ́tipẹ́. Na wow. Then another person said mental illness, psychopathic behaviour. Torí mo rántí bá ṣe kéré tó yìí nígbà tá à ń dàgbà, àwọn ìyá bàbá, àwọn aládùúgbò, wọ́n jẹ́ ká rí ara obìnrin bí nǹkan tó wà sacred. Tó bá tiẹ̀ wọṣọ tó bá tí kò bá dé orúnkún ẹ̀ gbà yẹn, àwọn àgbàlagbà yẹn máa sọ, "Kí ló wọ̀ jáde ńlẹ̀ yìí? Ṣé ìyá ẹ̀ ò rí ẹgbà tó fẹ́ jáde? Ṣé bàbá ẹ̀ ò rí ẹ jáde?" Láàárín àdúgbò wọn tí ì já ẹ sí òwò, you are still covered. But now to talk of stacking yourself naked in a public place, àwọn kan dẹ̀ ń bu pé ok, social media ló jẹ́ káyé bàjẹ́ gangan, pé because ńgbà yẹn nǹkan tó bá ṣẹlẹ̀ ó wà ní locality, lágbègbè ibi tó ti ṣẹlẹ̀. Bọ́nsìn bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, gẹ́gẹ́ bẹ́ ṣe sọ at the beginning pé wherever you are, you can be streaming what you were doing live, people will see it thousands of miles.
A máa rí lẹ́kìtì pupa, a máa rí níjẹ̀bú Òde, a máa rí a máa wọ̀.
Àwọn tó wà lamẹ́ríkà máa rí thousands of miles.
Nǹkan tó wà ń bẹ̀ ojú wípé the truth of the matter remains the same, wípé àwọn tí wọ́n wá ṣe oríire láyé, àwọn tó yẹ pé wọ́n ní tó fẹ́ ṣe dáadáa, àwọn náà máa bá, because n tó ń ṣe yìí ó ń affect ayé mọye millions of àwọn èèyàn. Ẹ bá dẹ̀ wádìí ẹ lọ, yes, òyìnbó máa ń ṣe àwọn nǹkan míì. Òyìnbó ló máa wá bóun ṣe fẹ́ désàlẹ̀ omi, nítorí pé ó fẹ́ kí àwọn ará ayé kan wo nǹkan tó wà lábẹ́ omi.
tó wà Lábẹ́ omi tó ń ṣe lè fi improve life.
Òyìnbó ló máa lápá ló máa volunteer pé òun fẹ́ lọ sí Ṣé ńgbà kan náà máa rò pé ẹni tí bá ti lọ sọ́run ó lọ pa ọ̀run ló lọ nǹkan kan?
Mars.
Irọ́ ni. There's so many things tó òyìnbó ń ṣe. Ayòmọye nǹkan ní àwọn ọmọ tiwa gangan pẹ̀lú àwọn òyìnbó tẹ̀ ń rí wọn yẹn o, tán jọ ṣiṣẹ́ yẹn, tán jọ àwọn náà jọ ṣe, àwọn náà jọ ṣe oríṣiríṣi nǹkan. Ṣùgbọ́n àwọn bíi mẹ́ẹ̀, àwọn tí wọ́n ju handful people wọ̀nyí lọ.
Yorùbá máa ń sọ pé ẹrú kan ló máa ń mú
Bẹ́ẹ̀ ni, of course, ohun tó ń ṣẹlẹ̀ náà nìyẹn, because ohun tó ń ṣe yìí sìn, ó ti fẹ́ di wàhálà sí everybody lọ́rùn, torí ńgbà tán bá ń jà, tán ń jà, tán ń ṣe gbá, tán ń ṣàwo, àwọn tí ọmọ inú wa gan lónìí ló bẹ̀rẹ̀ Facebook náà, ọmọ inú wa.
Ó dẹ̀ make millions of money.
Tó dẹ̀, of course, àbẹ̀tẹ̀ Àwọn rẹ̀ láti máa ṣídìí káṣe pé ó dẹ̀ ti fẹ́ su láti máa sọ láàárín pé torí àwọn òṣèlú irú ìlú yìí, àwọn wọ́n respect ajá, wọ́n respect ẹran, so wọ́n á kàn máa wọ̀ wọ́n pé irú àwọn ẹranko wo lè irú àwọn ti dúdú wọ̀nyí tí wọ́n máa lọ jà, tí wọ́n máa ṣídìílẹ̀, tí wọ́n máa ṣe ẹ̀mí ò ní gbà fún ẹ orí ẹ rí ìwà kankan. Àwọn ìwà kan máa wí pé eléyìí, ẹnìkan lè sọ ara àwọn tó pè wọlé, ó ní mental health, òótọ́ ni.
Ẹlòmíì tiẹ̀ tún sọ bí ó ní some of them are ex-criminals and want to go back to prison or mental hospitals.
An opportunity there.
They are simply abnormal personality.
Yes. Oh, normal, mo agree. It's a very very unfortunate pé àríru eléyìí, irú àwọn àgbàlagbà ní rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe, àwọn eléyìí ń ṣe ọmọ anybody.
Àwọn ẹni wọ́n sọ pé tán bá bíyàn, tán bá bí ni.
Ẹ bẹ̀tẹ̀ àwọn eléyìí ò túnra wọn bí, because irú wọ́nranwọ̀nran tó ń ṣe ń jọ yẹn, ìmí èyí tó dẹ̀ aburú ju gbogbo náà lọ́mọ lé o, ṣùgbọ́n lọ́mọ ti fakọ, wọ́n ti fọkọ, wọ́n ti lọ́kọ jáde.
Tá bá Tá bá fà wá sẹ́yìn díẹ̀, daddy, gẹ́gẹ́ bí àgbàlagbà, mo béèrè ìbéèrè kan gbà tá a fẹ́ bẹ̀rẹ̀ pé technology, what was it developed for? Is it to improve to and better our life? Is it for negativity? Because lately, ẹlòmíì àti nǹkan tó yẹ kó gbé sórí social media àti nǹkan tí kò yẹ kó gbé sí, gbogbo ẹ̀ ló máa ń gbé.
Bẹ́ẹ̀ni, ẹ yọrọ, I mean, olóòtú, When you look back at what Kennedy said, is it 59 or 69? When he said in a year or 2 years' time, he wants to see humanity on top of the planet, want to see them in the moon. What happened? Wọ́n lọ now. Today, in fact, anybody lè book láti fẹ́ lọ sí moon. Tó bá ti lówó ẹ̀ lọ́wọ́, á kàn sanwó náà dẹ̀ book, wọ́n á dẹ̀ fún ní seat, òun náà lọ bá wọn ṣeré níbẹ̀, á padà wá sàlẹ̀.
Tó bá ti lówó ẹ̀.
So the thing is this, the technology you are talking about, àwọn tó wà ń díẹ̀ tí wọ́n design gbogbo kìíní, tí wọ́n invent ẹ̀, wọ́n invent pé kí let's take example of Facebook. Facebook ní the only one primary objective òun ni pé to connect people.
To connect people, unite people.
Kò ní òun fẹ́ connect wọn kán máa ṣídìí, kán máa ṣe gbá, kán máa ṣàwo. And ẹ̀dẹ̀ mọ̀ kankan, ẹ̀dẹ̀ láti sọ lórí irú ètò báyìí, ẹ ṣe tẹ́ gbé wá. Àwa dúdú nìkan ṣo ni oníbàjẹ́, àwa nìkan la máa ń ṣe nǹkan náà ṣe jù, là ń ṣe é ṣe pé àrírí. Àwa nìkan lórí wọ̀ pé àwa nìkan là ń da nǹkan rú. Bẹ́ẹ̀ bá dẹ̀ wádìí ẹ̀ lọ, wọ́n máa fi ba business jẹ́. Ìtorí ẹni tó kò pọ̀jù fún owó tí ẹni tó ní Facebook máa ná táyé máa fi parẹ́, ó ti wà lọ́wọ́ ẹ̀. So ńgbà tí a bá tún dàrú sí ojú wa jà tó mi mọ tí èèyàn kan máa lọ jókòó, ọmọ àtọmọ kékeré obìnrin àtàgbà obìnrin tẹ́ máa lọ jàjà ìjà dọ̀tí, ìjà tó pé àwọn èèyàn yín gangan, family inú èwo náà tó ń lọ ṣe ìranù tó ń bara àwọn lórúkọ jẹ́ yẹn ló bá ah, ó dẹ̀ ṣe o, ìyá Mọ́níkà, ó ṣe ìjà tó ń jà àwọn rí ẹ, ó dá ìjà tó nǹkan tìjú ni. So ayò dẹ̀ ní shame. It's just like we are not shame, I mean, we are not shameful. We don't believe that what we are doing is wrong, and you can trace that to mental issue náà ni.
Tá a bá tẹ̀síwájú, ìkan nínú àwọn ìdí tí a ṣe gbé program sílẹ̀ ni pé ká lára wa lóye. Then àwọn mistakes kan wà táwọn kan ṣe kẹ́lómi má bàa fall victim ẹ̀. When I'm talking about technology, a lot of things have happened lately. Olóbìnrin kan tó ń send kíní kiri, ó ń múra, ọmọ yẹn fi fóònù ń ṣeré, ọmọ yẹn mistakenly ó tẹ Facebook Live, ó expose gbogbo bí ìyá ẹ̀ ṣe ń múra. Wọ́n ní kan lára àwọn ọ̀rẹ́ ìyá ẹ̀ ló pè pé, "Ah ah, are you normal? Ṣó mọ nǹkan tó ń ṣe?"
Mama Bọ́lá.
Kò mọ̀ pé ọmọ ti tẹ Facebook Live. To what extent ní ká fi àwọn nǹkan gadget technology báyìí, ká jẹ́ káwọn ọmọ kéékèèké wa kán ní access sí? Because don't forget, social media and technology, it's a good thing. Kò sí nǹkan tó lá advantage tí kò ní disadvantage, depending on bí individual wa bá tún ṣe lò ó.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe olóòtú. You see, and I'll tell you something, and that's why I say most of us, especially the Africans, the or Nigeria, even anybody that is abusing the opportunity, the use of this social media, especially the smartphones and so on and so forth. That is not the idea. That's how the people that developed it thought. I mean, they have in their mind that people can be connected, you can send messages or whatever. Now, Apple, not I think last week, Apple ṣì ń sọ pé àwọn ti come up with an app inside the same smartphone. Ipe tó bá dé stage kan, ẹ lè wàá press button kan bẹ́ẹ̀, á kàn stop, kò ní jẹ́ kí o tiẹ̀ máa receive àbí nǹkan kan bẹ́ẹ̀, just to have rest, just to have time to spend time with your family. Abẹ́ẹ̀kọ́?
Rather than
Yes, not this. In fact, that is ongoing. Ó dà pé wọ́n máa bẹ̀rẹ̀ ní ending of this month or next month. So àwọn ń rorí, àwọn ò rò pé báwọn náà ṣe tún máa ṣíde èèyàn síta, àwọn ò rò pé báwọn náà ṣe máa fi ṣe ẹlẹ́yà èèyàn. Ẹlẹ́lẹ́yà ni wá bí àṣà àwọn Yorùbá, à ń ṣe ẹlẹ́yà oníranù, oníwọ̀nranwọ̀nran kan ni wá, kò dẹ̀ pè wá.
Tá a bá yọwọ́ mobile phone kúrò, because majority of people believe pé mobile phones nìkan ló lè ṣe àwọn recordings. Even with all this smart wristwatch, ìjọ mi ẹ̀kan lè jókòó, ẹlòmíì lè ṣe báyìí on his wristwatch, on her wristwatch, there is a camera, ẹni yẹn record it.
A máa record.
Because lately there is a wristwatch tí fóònù ẹ bá ring lápò ẹ, ò ní láti yọ, tó bá wojú aago ẹ, you see the person calling you, and
Irú ẹ̀ ní wọ́n jogún fáwọn báyìí náà, irú ẹ̀ ló wà lọ́wọ́ àbí is connected to the phone.
just press To the phone.
Òun rẹ̀, bẹ́ẹ̀ ni, you are right.
You pick your call. There are certain things we do unconsciously, or should I say ignorantly, sẹ́ni tó wà níwájú wa, probably bóyá nínú train. Ó ní fídíò kan náà tó ń send nígbà kan, ọmọ kan àti bàbá kan tó ń jà nínú train. There was one lately táwọn kan wà nínú plane, tọkùnrin yẹn ń pariwo, "Do you know who I am? Do you know who I kìíní kan I kìíní?" A lot of things.
Àwa tó bá béèrè lọ́wọ́ ẹlòmíràn ní ṣe bí Nàìjíríà, ṣé Nàìjíríà ni In fact, tó bá béèrè pé wọ́n ṣe jákujàku tàbí wọ́nranwọ̀nran tàbí rédèrèdè kan, àwọn tó máa kọ́kọ́ sọ pé, I can imagine pé bá dárúkọ èèyàn mẹ́rin, á kọ́kọ́ fi Nàìjíríà bẹ̀rẹ̀ tàbí kó fi Nàìjíríà parí ẹ̀.
Mo ti mọ àwọn tó máa ṣe.
So at the end of the day, ó yẹ ká bẹ̀rẹ̀ sí jára wa lè kànnà. Ìwà tá à ń hù yìí ò dáa, kò help anybody, kò profit wa, kò gbé wa lọ, kò jẹ́ ká fi ní respect. Ẹ wo àwọn area bíi tí a gbé da sí. Ṣé ọ̀rọ̀ sport là dá ni? Ṣọ̀rọ̀ music là dá ni? Ṣọ̀rọ̀ even technology yìí gangan, even bá a ṣe ń sọ yìí gangan, àwọn part of this technology tẹ̀ ń sọ yìí, olótù, some of them are the people behind them tó ń finance it, they respect some Nigerians because we are good. But ńgbà tí Nàìjíríà bá ṣe gbogbo nǹkan tán tó ṣe dáadáa, ṣe pé àwọn olóòórùn kan, àwọn jákujàku kan náà máa bẹ̀ sí máa dàrú pé wọ́n máa sọ wá lórúkọ, because ó ṣòro tí wọ́n bá mú wọn tán, ẹ pé àwọn Nàìjíríà ló wà ń di kinní báyìí, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ yẹn ó máa ta sí gbogbo àwa báyìí pẹ̀lú irú tẹ̀ ń ṣe dáadáa yìí, ó máa ta sí yàrá pé kí náà fi yàtọ̀ sí wọn.
But nǹkan tí Èèyàn kan sọ pé no more morals, drug abuse and generation cause are affecting some of them. Then another person says good talk. I'm going to ask you this. Daddy. Social media technology, most 8 out of 10 times, àwọn nǹkan tí kò bá dá ń bẹ̀ tí dúdú bá ṣe or tí Nàìjíríà bá ṣe náà máa fi ń show. What happened to the good ones?
That's a very good question. And I will tell you, I was in Nigeria about a couple of years ago, and I discovered most of the programs shown are all this trash.
Okay.
Àwọn kan ń jó fún Bournvita, àwọn kan ń ṣe different kind of talents, talent programs. I couldn't find any of this program, I mean, that is showing educational talent like mathematics quiz, English quiz, geography, history, and debates, all anything that will promote and educate us.
Debates and things like that. Education.
Unlike here, 99% of the programs, ẹ máa rí bí, they are not only informative, they are educative, and they create awareness. Our awareness, gbogbo nǹkan wa là ń ṣe sódìsódì. So ẹni tó bá sọ pé báyìí ṣé orí wa pé ńgbà míì, some of us wa ìwà wa ṣé wà táwọn kù ṣé ó bá à ń tọ̀nà dáadáa lọ, mi ò rò pọ́n jayò pa. So the idea of technology, we said it and said it and want to say it again, is to connect the world, is to make and when you look at the beauty of èmi ní WhatsApp ní èmi ní kankan àjókòó mísìn ẹ, àbúrò ẹ tàbí ìyẹn tàbí ìyàwó ẹ tàbí ẹ̀gbọ́n ẹ tàbí ọ̀rẹ́ ẹ tó wà ní Òkìtìpupa in the most rural area ní Nàìjíríà tàbí ní area ibìkan ní India, tó bá ti send picture aṣọ tó wọ́n sìn, àti rí, "Ah, I like it."
Rural area.
In fact, ó lè fi ṣe video, ẹ lè ṣe video call ẹ pé ah, ṣẹ́bọ̀ ihun tí wọ́n ṣe fún nìyẹn.
Ó tẹ̀lé ṣe video call.
Wọn ò ní kẹ́ máa jà, kẹ́ máa ṣídìí, ká máa ṣe oríṣiríṣi tá à ń ṣe wọ̀nyẹn. Ṣe yẹn sìn? So oríṣiríṣi la dẹ̀ ti rí, ó dẹ̀ ti sú wa. Mo fẹ́ fi eléyìí kìlọ̀ fáwọn èèyàn wa, àwọn tí wọ́n fẹ́ da yẹ̀pẹ̀ sínú iṣẹ́ oníṣẹ́, torí àyòmọye èèyàn ni wọ́n ń lo video call náà, ń lo business fún kínní, fún nǹkan tó dáa. Kò yẹ yín sí? Live broadcast, wọ́n ti gba wèrè ẹ̀ báyìí. Tó máa ṣe live broadcast, wọ́n máa ṣídìí, wọ́n máa ṣe gbogbo ẹ̀, kò sáǹfààní kankan bẹ́ẹ̀, wọ́n kàn bara wọn lórúkọ jẹ́ ni. Àwọn ẹ̀rọ bá ti ẹlòmíì jẹ́ bẹ́ẹ̀, ẹni tó bá ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, time ni. Nígbà tó bá yẹ, á mú wọn. Facebook mọ̀ wọ́n, wọ́n á fi orúkọ táyà tó fi ṣe pé táyà làwọn jẹ́ tán instead táyé, á mú wọn, á rí wọn mú jọ kan, á dẹ̀ lọ deal pẹ̀lú wọn.
Ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tẹ́ fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò, I could see the comments coming in. Just in case you want to be part of the program live and direct, here is the number you will call that will get you to us: 020 800 46 100, 020 800 46 100, option 9. Láti bẹ̀ lọ, daddy, ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Tá a bá ń sọ ńgbà tẹ́ ń sọ lẹ́ẹ̀kan, ẹlẹ́yìn kan lè wà lókìtìpupa in the most rural area,
Bẹ́ẹ̀ni, even ní abúlé kan lérí Calcutta tàbí ibì kan lérí Beijing, anywhere in the whole universe.
anywhere in the whole world, you can pick your mobile phone, be it WhatsApp, Facebook Messenger.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
If you want to see the person, you will see the person live and direct.
yes.
But a gbọ́ pé àwọn ìlú kan wà tán ban the use of social media.
Ẹ wẹ́ ẹ ibì kan, àwọn ìlú yẹn, mi ò mọ gbogbo àwọn details yẹn dáadáa, torí ẹ má jẹ́ ká fìdí àwọn èèyàn tó ń wò wá ní wrong information.
Ní wrong information.
Bẹ́ẹ̀ mo mọ̀ pé there was a time part of China wọ́n ṣẹ̀ṣẹ̀ unlock, wọ́n ṣẹ̀ṣẹ̀ release pé we can continue, because gbà tán rí pé, but irú wọ́ ẹ pé ẹ má jẹ́ kẹ́nìkan rí yín tẹ́nìkan ń ṣe yẹn is a very difficult area láti legislate tàbí láti sọ pé kán má ṣe é, because ilé ayé yìí, freedom ló kó gbogbo, ló so gbogbo àpapọ̀. Ìtorí a ní freedom, tá a bá ní freedom, àwọn tó ń invent oríṣiríṣi wọn ò ní ní opportunity. Kàn ní ìmàjẹ́ pé gbogbo ala ní o gbọ́dọ̀ ṣe lè, gbọ́dọ̀ ṣe lè, but ibi tó yẹ ká máa jà sí kọ́ là ń jà sí. Opportunity ta níyì, irú àwọn ìyá tó ń jà yẹn, mo sọ láti tún make reference, irú àwọn ìyá tó ń jà yẹn, ó yẹ kán máa kán lọ jókòó sílé pé ọmọ mi, àwọn ẹgbẹ́ ẹ̀ lọ́n di doctor, tó ń di lọ́ọ̀yà yìí, ìwọ náà wà ló bọ́ ṣe máa ṣe kínní. Ìtorí àwọn gangan, nítorí nígbà tí life ò yanjú fún wọn, wọ́n fẹ́ fi kán ti ń kó bá mọ́ wọn gangan. And that's why pé ẹ à ń sọ̀rọ̀ knife and gun, à ń sọ̀rọ̀ gun and knife, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Àwọn ìyá wọn gangan yìí tí wọ́n ń dánú ẹ̀ gangan ló ń jó òun. So àwọn tán bá ní kán má lò nílùú wọn, they can be some of these religious countries, but gbogbo wọn dẹ̀ ti bẹ̀rẹ̀ sí rí pé it's a war they cannot win, because ó ní iye ìgbà tẹ́lẹ̀ dìyàn mọ́lẹ̀ àwọn táwọn èèyàn ní já. So a good example that I remember that I know is somewhere part of China ńgbà kan tó ń sọ pé they cannot do it, àbí some of the Afghanistan, because of religion, because of this and that. But gradually nsìn, look at the example of Saudi Arabia, tí wọ́n ṣe jẹ́ pé wọ́n di àwọn obìnrin mọ́lẹ̀ for years pé wọ́n ní wa mọ́tò táyé máa fi parẹ́. Nísìn, tí wọ́n bá overtake ẹ̀ náà, máa bẹ̀rẹ̀ sí drive sí, wọ́n ti gba driving license. Tí wọ́n bá overtake ẹ̀ gan, wàá mọ̀ pé, "Ah, ẹ ti ń wa mọ́tò ńgbà tẹ́ wà ní oyún ni." So yeah, there are certain things you cannot ban. So I think that is that to that.
As a person, as an elderly person, what can you say to we the younger ones?
Well, bíbí ire òkè kò ṣe fowó rà o. And I find it difficult as you taking me, engaging me, having me as your guest today, kó wá di lọ́la kí n gbọ́ pé ẹ ní ẹ níran ṣe bọ̀bọ̀ yẹn, ẹ ní bọ̀bọ̀ wo, ẹ gbẹ́kẹ̀ tó anchor program tẹ wà ń bẹ̀ ta gbogbo àti ẹ̀ like program yẹn, inú wa dùn tàrí. Wọ́n ṣe ra gragabu ẹ̀ ní kìnìún sí ìjọba rí jà tí wọ́n jà ní area Stratford mà ní òun kọ́ ṣùgbọ́n kó máa bẹ̀ sí jiyàn. So of course the thing is this: bíbí ire ò ṣe fowó rà. Tí wọ́n bá bí wa ní ìlànà tuntun, ìwà pẹ̀lẹ́, ìwà tó dáa ní ká máa hù. Àwọn olórin kọ́ mọ́rin, kí la fẹ́ gbà ń di pé à ń ṣe jágajàga, à ń ṣe? Of course there will always be a criminal, there will always be criminality, there will always be people that will be involved in it, but ní tó wà important, àǹfààní tá a bá ń ṣe dáadáa, ó my hands wa and adẹ wá láti ìlú kan tó yẹ pé ìlú yẹn ò gbádùn, a fẹ́ kó gbádùn. Àwa ní jẹ́ pé ìta tún ń ṣe yìí, and ó dẹ̀ jọ mí lójú ìwà táwọn ẹlòmíín kún bí gangan ṣe ní Mushin. Ẹ tó bá mọ Nàìjíríà, Lagos, àwọn pé Mushin is notorious, is noted for tàbí Òṣòdì. Even àwọn tọ́ọ̀gì Òṣòdì gangan, gbogbo wọn ti rán ọmọ lọ sí yunifásitì sí tán lọ kàwé, tí wọ́n ti rí pé àwọn èèyàn ń kó wọn lọ́bẹ̀ jẹ. Àwọn ọmọ tàwọn ẹ lè sọ àwọn di tọ́ọ̀gì kẹtún sọ àwọn di tọ́ọ̀gì.
But what about people that are learned, people that are literate, that still get themselves involved?
Ah. Ah, ìwọ kan kò yẹ. I don't know, learned àbí illiterate or no illiterate. Illiterate pín sóríṣiríṣi ọ̀nà. Àyòmọye irú èmi sìn tẹ́ bá ní kínní, mo like ijó, mo like local music, does not make me to be an illiterate. I'm learning every day, I'm improving on the little education tí mo ní. Ìgbà tí n pé 49 ni mo ṣe lọ study law nílùú yìí. So tí n bá fẹ́ improve for my kínní ni àwọn kankan wà mí ní ṣe. Ṣùgbọ́n what we need to understand is very simple. Tọ́n bá bí wa, ká ní ẹ̀túnra bí, ká ní ambition. Kí ni ambition yẹn tó ń jà káàkiri títì ní tube station? Kí ni tó fẹ́ fi ṣe? Kí ló fẹ́ gbà ń díẹ̀? And àyòmọ́yé obìnrin ẹgbẹ́ wọn èyí tó jẹ́ pé nílùú yìí tí ó tẹ̀ pé àwọn ọmọ ìlú wa, boxing yẹn gan náà fi ń pa owó, náà fi di ọlọ́lá. Èyí tó wà pé òun fẹ́ máa jà, kò yẹ yín sìn, tó fẹ́ máa ṣe kínní, kó lọ kọ́ boxing, kó máa jà. Kì í pé kó máa túra wọn sí hòhò láàrin gbogbo èèyàn. Àwọn èèyàn kan wọ̀n pé irú kílẹ̀ eléyìí. A dẹ̀ ń rí oríṣiríṣi, kì í ṣe bí nìkan o. Bẹ́ẹ̀ bá lọ sí ibi tí Nàìjíríà bá ti wà báyìí, àgàgà báyìí, wàhálà ni. Ní New York ni o, ní Germany ni, ní Canada ni, ìjà ni. Kí la fi ń ṣe? Ó fi ń ṣòye pé wèrè pọ̀ níwájú olóríire ni. Ní tèmi rí bẹ́ẹ̀ nìyẹn.
For those of you that would like to be part of the program, the number once again is 020 800 46 100, option 9. Tá bá tẹ̀síwájú láti bí ọ̀rọ̀ technology, like I said at the beginning, to everything that has an advantage, there's always a disadvantage to that thing.
Ó ní disadvantage.
For those of you that are using social media, your mobile phone, Because nǹkan tó tẹ́ bá wo kíní clip ìjà tán ṣó fún wa yẹn, there are people, èèyàn kan ṣáà ló record ìjà yẹn. My question to that person was, why are you recording rather than trying to make peace between them? Then another one, àwọn ẹlòmíì wọ́n lè rí bóyá ń kọjá lọ, mọ́tò ń jó, àbí ilé ń jó, àbí èèyàn kan ní accident, rather than helping to save life, they are struggling to record on their mobile phone.
Well, my take on that is very simple. Lẹ́nu ijọ́ mẹ́ta yìí nílé ayé tá a wà yìí, torí à ń gbọ́n sí ni, kò yẹ ká máa gọ̀ sí i. The idea of smartphone ni pé ká fi receive, ká dẹ̀ fi record. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ohun tá a wá record sínú yẹn, òun ni secondary. Primarily, mobile phone is designed for ká fi calling and receiving and Sending text messages or use it to record events.
Calling and receiving, sending text message.
What kind of event do we use it for is another ball game entirely. But having said that, it is also very important to understand pé that can be useful because someone is in his car recording certain things. It can be useful. It can help the situation. It can be used as evidence. Some people can say, "I was there, I saw what happened." Ṣó ti yé yín sìn? But you see, the one that I find difficult to understand is you don't openly start using it to record obscene, terrible thing, tàbí ibi tí wọ́n ti ń pààyàn, tàbí oríṣiríṣi tá a rí pẹ̀lú àwọn terrorists tàbí àwọn jihadists, wọn ibi tí wọ́n ti ń dúnbọ̀ ara wọn, oríṣiríṣi nǹkan, tàbí àwọn tá a rí ní South America tó ń géèyàn lórí. So all these are things, I don't think that is the idea. But like I said, from look of things, it's coming to a point now that certain things in mobile phone, òyìnbó ò dẹ̀ jókòó, àwọn tó ń ṣe wọn jókòó, ó máa dé stage kan tí wọ́n ti rí pé ó fẹ́ máa ṣídìílẹ̀ kíní àkàn switch off ni àti ẹ̀ tán, àṣírí ẹ̀ àbí òtán.
We've just missed that call. It's still the same number. You can call us back.
So ṣe mọ̀, òyìnbó ní sùúrù, àwọn tó ń ṣe wọn ní sùúrù. Gẹ́gẹ́ mo ṣe sọ, Apple tí wọ́n máa bẹ̀rẹ̀ bóyá next month nísìnyí pé at a certain time ẹ wọ́n fẹ́ lo fóònù ẹ, ìwọ ló lè fẹ́ lò, but wọ́n ti ṣe particular button kan síbẹ̀. Kò yẹ bí o bá trigger pé enough of it, pé because ó ti dàbí pé ní ìsìn ilé ayé yìí sìn, inú 8 hours tó kù tá a máa fi tá à ń ṣe tàbí kíní, ẹlòmíín lo 7.5 hours láti jókòó láti máa fi wòwò kú wò tàbí wo dáadáa nǹkan kan bẹ́yẹn. So òyìnbó dẹ̀ ti rò wípé àwọn ò design ẹ̀ fún nǹkan báyìí. Ẹ sọ pé Apple is a typical one. They are coming with a pro, I mean with an app tó yẹ pé tó bá ti dé stage kan, á kàn cut off ni. So wàá lè ní time fún ìyàwó àtọmọ àtàwọn aráalé.
Lately, there is a law tó ń sọ nípa data protection. We're in June. I think it was in May, before May 25th, that you should give your consent before your data, your image could be used and displayed. Everyone signed it. But it amazes me. People that still sign it, they are still the one that goes on the so-called technology.
Olóòtú, ẹ ní sùúrù. Like I said, don't forget that the large number of subscribers to Facebook, they are in billions, billions, a huge number of people. But like I said, the system that they are going to put in place will checkmate some of these things. The laws already are there on the ground that you cannot use a mobile phone to do certain things. So if you do it, there are consequences, but it may just not be like that. So what you are going to find out is that the same system are going to come, because àwọn tó ń rule, àwọn politician lóyìnbó, wọn dàbí politician tó ń kó wa jẹ. Àwọn politician ti bí wọ́n look after ológbò, adìyẹ, ajá àti èèyàn àti gbogbo ẹ̀. Everybody has equal right ni. O kàn lè kájá mọ́lẹ̀ kó lù lólùgbogbo.
Kò possible.
Kò possible. So irú ohun tó máa ṣe é sì ni pé they will come up and they will say to them pé, Mr. Zuckerberg, òfin tá a fi lẹ̀, ẹ ṣe, ẹ sọ fún àwọn tó bá ń ṣe machine yẹn, engine yẹn àti smartphone kan fi àwọn certain things kan.
They have similar thing called copyright. If you play any content that you don't have right upon, they suspend your account.
Exactly, but the way exactly that could be part of the
measures to control things
measures they are going to do. It's also going to be, you see, they can regulate, they can moderate the system. Àwọn camera something. Ẹ pé Tó bá ti record tí kìíní ẹ̀ kìíní à process ẹ̀ pé eléyìí is not normal, I can scramble ẹ̀ ni. And I will give a very good example. Many years back, ìgbà tí issue ẹni tó bá mú ẹni tó lọ jí ṣúgà tàbí lọ jí búrẹ́dì tàbí jí nǹkan kan nílùú wa tàbí some other African countries, wọ́n fẹ́ lù ú pa ni, hàn ní pọlọ́pàá there and there náà máa jù.
Má ṣe dájọ́.
Obìnrin kan náà tó mú gbà kan bẹ̀ sí tata bọ̀, irú èèyàn wo ni wá? Wàhálà yẹn wà ń bẹ̀. Tí ó bá jẹ́ pọ́lọpẹ́ smartphone náà ní àbá tí má rí àbá má mọ ohun tó ń ṣẹlẹ̀. So ohun tó wá ṣẹlẹ̀ ni pé tí irú yẹn bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ń sìn, what they are going to find out ni pé ẹ rí maybe one or two people. Torí gbà yẹn, ìgbà tó ká mi lára gan, I was fighting it on television. I was doing breakfast show gbà yẹn. So má sọ pé irú nǹkan báyìí yóò dá bá bẹ̀ sí show every time. So ní ẹnìkan wá kọ lẹ́tà sí mi pé, "Ọ̀túnba, ẹ lè show irú nǹkan báyìí lórí Facebook." Mo ní no, mo ní tó ń dùn mí pé tá a bá jẹ́ káwọn èèyàn mọ ohun tó ń ṣẹlẹ̀, wọn ò ní rí nǹkan tó máa ṣe sí. Ẹ lè torí pé ọmọ tí torí pé lọ jí nǹkan kankan, ọmọ tẹ́ ẹ̀ fún lóúnjẹ for 3 or 4 days, ẹ lébi ń pa ẹ ní àjẹ́ ni, ẹ wá kì mọ́lẹ̀ bẹ̀ sílùú, ẹ fẹ́ gbé tá a lè lọ́rùn. Cut a long story short, ó wá gbẹ̀yìn mi, ó lọ sọ fún àwọn Facebook. I'm talking about 4, 5 years ago. Facebook dẹ̀ block kìíní yẹn lóòótọ́.
Ẹ má bínú, daddy. Ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé to everything that has advantage, there is the other side of it called disadvantage. Kó má dàbí pé disadvantage nìkan là ń sọ. A clip will be shown for us now to support the advantages.
Okay.
Why can't you call your dog off? Why can't you call him off? Why is he still ripping his arm? You have no control of your dog whatsoever. Are you kidding me?
I'm comfortable. I'm comfortable. I'm comfortable. You guys got three guys versus one. You can't get the dog off?
Tá bá wo clip yẹn, daddy, kò ń ṣe Áfíríkà, ìlú òyìnbó ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, tẹ́ni tó record yẹn náà ò bá record, there is possibility káwọn bóyá tó bá dé court, káwọn ọlọ́pàá yẹn kàn deny pé àwọn ò ṣe.
A ti sọ wọ́rọ̀ olóòtú. I think we said it. And like you rightly said, there's nothing that has, everything has two verses. It has two sides. Yeah, that's the advantage of smartphone, because here you are, that person that was there around the same time that that kind of atrocity was being perpetrated, the person filmed it, showed it to the whole world. Gradually, that message will get to the bottom. I mean, will get to the mayor of that place, or get to the court, will get to this, and then the sheriff or the police, will be taken.
The right action will be taken.
That's advantage, you see. But you see, this is now fighting, using the opportunity to show how crude, how wicked some of the enforcing agents go on to behave. So that's the advantage.
Yes, that takes me to our nation. Without mentioning the name, everyone knows where our nation is.
I don't know where you are from.
There's something called There's something called SARS.
I only know. Yes.
A lot of video have been trending about them, how they are molesting people.
Yes.
We know our country. It is easy for anyone to deny. Even with the video, they can still deny it. Now, my question is, people that are recording them, how careful do they need to be? Because the very first episode of this program, we talked about so many things, which included women sending their nude picture. And one of the things we realized before we heard that program was, it was actually those pictures that were sent viral. It's part of the things that led to the woman that she went to commit suicide. Well, like we say, the information we got. Now, someone that is recording a police officer, you could see the dog was holding on to that hand, and the police refused to let the person go. What happened if they took off the dog from the person on the floor and they released it to chase the person recording? How careful should we be in recording things like this?
My immediate reaction to all this kind of thing is very simple.
Okay.
Still more the reaction, what we are going to get from those policemen, be it in America, in Canada, in the UK. There's certain things, there's certain area will not happen anyway. I don't think things like this will happen in our country here. It will not, it's not going to happen. Having said that, we have seen some of the police also here using taser gun, using different kind of method, excessive force to detain or to arrest some people, which is not allowed. You understand me? But then the question you are asking is, ẹni tó ń record in most cases must be people who will stand a little bit far away from them. Kò tí yẹn sìn. In most cases, tèmi ti rí o, a máa wà nínú mọ́tò wọn ni. So tí kan náà ọlọ́pàá yẹn bá dẹ̀ rí bẹ́ẹ̀ bí n pé ọlọ́pàá, most of the ọlọ́pàá yẹn, they are busy doing the injustice they are doing, because as far as I'm concerned, that is not right, that is too excessive. So ẹni tó àwọn tó ń sábà record kìíní kò lè jẹ́ nìkan ṣo. Èmi sì máa wà nínú mọ́tò wọn, á máa record kìíní tí wọ́n dẹ̀ rí pé ọlọ́pàá ń bọ̀.
Even there's something called dash camera now.
I drive Yes, exactly. So irú yẹn tó bá ti rí pé ọlọ́pàá ń bọ̀, á kàn lè take off ni. So but then the recording will have taken place, and part of that recording can be used in evidence in some cases. So now going back to àwọn SARS tìlú wa, oh yes, we are dealing with a very crude, I don't want to use this society or certain some part of us, we are still operating below the standard level how human beings should be. So if something like this is happening in Ibadan, I can imagine pé ẹni tó máa record ẹ̀ náà bóyá òun náà láti rí ó láti wà ní getaway advantage position kan, because it is natural. Tó máa ti rí táwọn ọlọ́pàá yẹn bá rí, what they do is they want to come and seize that Mobile phone, or they want to block it.
that mobile phone. Not just even 60. You can get beaten up.
Yes, they get beaten up. So, and I can imagine pé if anybody want to take advantage of it, pé ohun tẹ́ ń ṣe yóò dá, let me video it, he must know what he's doing. And I think that's my simple take on And of course, in harm's way.
And you shouldn't put yourself in a risk While doing it. Do it with sense. He who fights and run away.
And make sure you
They say come.
Yes. So you can always do it and then make sure that you are safe. Even though irú yẹn sìn, if anybody is videoing that, I think that person is helping somebody that is being attacked, because that comes an attack. I can imagine if somebody is being arrested for anything and two, three, four officers, more than enough. You do not need to bring a dog into it. So it's neither here nor there.
The program is called Let's Talk About It. We talk about gist, things that are trending, and things that are causing negative effects on our society, things that are tarnishing our image as human beings. When we were growing up, as a young boy, we have this mentality when we're chasing girls. We have this mentality. Boys will tell you, once you see her nakedness, she will respect you. But I'm not pretty sure if it is still the same thing now.
In fact,
Because now she will send you her nakedness by herself.
Yes. I can even take it, I can help you to take it further, which is not supposed to be a good thing. Today, you start in a relationship with some girls, as far as they are concerned, they are so anxious. They are so anxious to show you their private parts, their breasts, their this and that, and so on and so forth. In fact, sometimes you don't even ask for it, as far as they are concerned. But the danger in all that, ni pé, many people do not know how men operate. They don't know that once you sell yourself so cheap like that, a man will start having second thought pé eléyìí tí mi tí ìbá sọ̀rọ̀ tán tó ti bẹ̀rẹ̀ sí ṣí ṣe ti ń ṣe gbá nǹkan kan báyìí, bóyá máa ṣe fún gbogbo ọkùnrin nìyẹn. And that might be very well be true. So you don't need to ask them. Keep it yẹn gangan is overstatement.
Overstatement.
Yes, you don't. They themselves that. But again, still boil down to irú ilé wo ni wọ́n ti wá, irú education wo náà ni. Is it for those who do not complete their education?
But we have
Any sensible young girl tó ní good education, because à ń sọ̀rọ̀ education lẹ́ẹ̀kan is one thing, kò ní PhD in something, kí PhD má wọnú ẹ̀ wá, kó jẹ́ pé ìwé tó kà. Ẹlòmíì with ordinary thing. I know a lot of people who are in my age group, wọn ò lọ sí university náà, wọ́n dẹ̀ ti kọ̀wé, wọ́n ti ní láti ní mark oríṣiríṣi in humanity. So ìwé sì yìí could mean anything for many people.
You can hear, you have heard it loud and very clear from our daddy sitting next to me. What are we trying to pass across to us? At the beginning, I made a statement. There is something called integrity. Our women, try as much as possible to protect your integrity. Stacking yourself naked in public place kò ń ṣe nǹkan tó buyì kún ènìyàn bí Yorùbá ṣe máa sọ. Because the question I was asking myself when I saw most of the video, some of them are married. How will your kids feel? Oh, that's my mom. Ìyá mi náà rìn ìhòòhò lọ́jà. Wọ́n fẹ́ fi fídíò míì hàn wá.
Stupid people.
Ẹ wo àwọn èèyàn sí i, ó yẹ kán ti là wọ́n níbí báyìí. Irú ẹni tó fẹ́ wá jà ní train station, òróró wa.
Can you imagine?
Ẹ̀rí pọ́kùnrin gan ló ń fa obìnrin. Obìnrin yẹn ń try láti já obìnrin ẹgbẹ́ ẹ̀ sí ìhòòhò.
Yeah. For evidence. For evidence. For evidence.
Kämpfen Sie doch, warum nehmen Sie auf?
Nein, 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 Police muss helfen. Ich nicht. Das ist eine Arbeit, das ist eine Arbeit for the police. Ich bin nicht Polizei.
Warum macht sie das?
Ja, ich weiß nicht. Frag mich.
Ẹ máa rí pé ọkùnrin yẹn ń yíwọ́ sọ́nà, kò fẹ́ kán kọjá wọlé lọ. Àwòrán ìmíì la tún fi hàn wá yẹn. Obìnrin, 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 obìnrin ní gbogbo ẹ̀. Ó jẹ́ nǹkan tó ṣe wá láàánú lọ́pọ̀ lọ́pọ̀. It's a different ball game entirely, daddy. Téèyàn bá send picture ẹ̀ fúnra rẹ̀ látòrí phone, ìwọ nìkan ni. Tó bá rí ń bò mí, ẹni tó send ẹ̀ sí ló fi ránṣẹ́ sí bòmí. Now, àwọn ènìyàn wọn mọyì èèyàn tó record kìíní yẹn lọ́jọ́ yẹn.
Again, what is also very important here is there must be a cause of their fight. The cause of their fight, unfortunately, so I think if I'm wrong, level of my being wrong is not going to be more than 5%. 99% of the time, 99% of the time, pẹ̀lú gbogbo oríṣiríṣi scenario pẹ̀lú tá à ń rí wọ̀nyí, is probably is going to be connected with issue ọkùnrin. Ń jà nítorí ọkùnrin kan tàbí ọlọ́ṣẹ́ kìnìún kan, ọlọ́bọ̀kọ mi, ọlọ́bá boyfriend mi, ọlọ́ṣẹ́ nǹkan kan, ó fẹ́ gbà mí boyfriend, which are very silly things. Very, very silly things. And again, I heard them speaking German. First place of call mi nígbà tí wá sí ìlú 48 years ago, I went to Germany. I live in Germany and I look back. Torí kọ́kọ́ béèrè pé báwo ló ṣe rí nígbà àṣìṣe kọ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
I cannot imagine that something like this will happen at railway station, any railway station, 48 years ago. I got to Germany in 1970. Mi rò pé irú nǹkan báyìí là ń rí. In fact, up to the 80s, you won't find anything like this. And tó tún wá ń ṣe wá láàánú tó yẹ pé ká tún sọ káwọn èèyàn gbọ́, òun ni pé àwọn èèyàn yìí, ńgbà tẹ bá fi orí àtẹ Ṣe wàhálà, tẹ́ ta lé bàbá yín àti ìyá yín, tẹ́ ta ọ̀nà, tẹ́ ta aṣọ, tẹ́ ta gbogbo ẹ̀, tẹ́ tú owó jọ, ìpè ṣáà láti kó Nàìjíríà ni. Ẹ wá kó Nàìjíríà, kàkà kẹ́ ẹ dé Nàìjíríà kẹ́ wá bẹ̀rẹ̀ sí wo báwo la ṣe lè ṣoríire ń bí, ẹ wá ń ṣe òṣì bí ẹran aṣẹ́wó yìí. Eléyìí ò bọ́ sí, eléyìí ò dáa. It's not good for anybody. And as you see, òyìnbó mélòó, àwọn òyìnbó, kílọ̀ òyìnbó ń ṣe, ọ̀n làwọn ọ̀n dá sí, ọ̀n wò wọ́n pé eléyìí ò dáa. So report nígbà tó torí nígbà tó bá tún yá, táwọn bá jẹ́ kí ẹ táwọn òyìnbó yìí táwọn máa ṣe ń sìn ni pé wọ́n pè kínní kan ní background check. Wọ́n máa ṣe background check, wọ́n dẹ̀ lè ṣe fáwọn táwa ń bí. Background check yẹn máa wà ipá àtàtì wà bí ọdún 10 gangan, pé we are entitled to pé ká lọ ṣe psychological test. Ó dàbí bọ́n ṣe change driving license rules, bọ́n ṣe change many laws. So tó bá débẹ̀ tán yìí pé ara àwọn tó ń jà ní bus stop, tó ń ṣe gbá, tó ń ṣàwòrán àwọn, sọ́rí o, ibi yóò ṣe òótọ́ dẹ̀ ni àwọn ẹni ẹlẹ́ni wọn ò design ìlú wọn pé kọ́ máa lura wọn, kọ́ máa ṣèranù báyìí. So ó yẹ ká bára wa sòótọ́ ọ̀rọ̀, ká sọ fún wọn irú ètò tẹ́ ń ṣe, ètò dáadáa ni. Ẹ kọjú sí wọn, kẹ́ ẹ sọ fún wọn pé èyí tẹ́ ń ṣe, ẹ̀ ń dàlúrú ni, ẹ̀ ń ba tàwọn ẹlòmíì jẹ́, ẹ̀ ń block ọ̀nà fáwọn ẹlòmíì. Àwa yìí ní la máa takú pé à láti lọ sí Libya. Àfọdún 3 rìn dídí bí wọ́n bá dé Libya ni wọ́n máa fi wọ́n ṣaṣẹ́, wọ́n máa fi wọ́n ṣaṣẹ́wó, wọ́n máa fìyà jẹ, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Ẹ̀ tí wọ́n wá sáwọn ìlú kan tí wọ́n ò ní lára, kí ló wà ní ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin tí kò bá ṣe ṣe ẹ̀dẹ̀ kọjú sí nǹkan mi bẹ̀tẹ̀. Àwọn kan wáyé, wọn fẹ́ ṣoríire in the first place, ẹ̀dẹ̀ lè force wọn ṣoríire, òun ni tá à ń rí.
Wọ́n ní òun ni ká jẹran kó pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fa ọ̀fun kò jẹ́. Ẹ jẹ́ ká wo the very last video for this show tonight.
Yo, my mans sent me this video, and I kid you not, this got to be the fattest family I've ever seen in my life. First off, look at his fit. He got the PBS 13 Arthur starter pack, right? Then look at his body. So if they ever put on the cha-cha slide and they said, hands on your knees, hands on your knees, he can't, because his stomach is occupying the area. This man look like he's melting. Are there any bones in his body? I've never seen a fat man make a fat lady look skinny. So this is ridiculous. They ordered 10 boxes of pizza. What are you ordering pizza for? So this got to be some form of attempted suicide. Like, where is the government when you need them? They need to regulate big people from buying this kind of food because they killing themselves. This is ridiculous. Look at the rest of the family. Heavy, rotund, just humongous. They pulling up to the crib right now. Look at him when he walk. He look like he's storing bags of groceries inside his sweatpants. This is ridiculous. What size shirt is that? So that gotta be a king size bed sheet. Wait a minute. They just came in the crib with 5 boxes of pizza, but they left the pizza store with 10 boxes. Wait, these motherfuckers ate 5 boxes of pizza on the way to eat dinner. This is ridiculous. And to make matters worse, he eating again. Oh my Lord, big orange Syracuse University over there. And this huge lady is bedridden. This other lady in the black. I know they had to reinforce the foundation when they made this house for these big people, son. Then over here, this lady eating a salad. Thank God somebody trying to eat healthy. What is going on at the bottom of homeboy pants? It done split open. What is going on? Just look at the size of this one dude. Yo, they got nothing but big mamas and daddies in this house. This man's kneecaps are completely covered by his stomach. The only one who looks like they in shape is Megamind in the middle right there. The little kid look like he's well on his way as well. And nobody explained what's going on at the bottom of this man's sweatpants. Is that his nuts? Is that his stomach? Is that his navel? What's going on? I'm gaining calories just watching this joint, son. I feel bad for the chairs. If you put a mic next to the chairs, I'm sure you can hear the shit screaming, son. They brought life to the furniture. This is ridiculous. I've never seen a family this big in my entire life. I know Thanksgiving at their house gotta be hitting because all of them got that fat on their elbows, so you know they could cook. But you know they ain't gonna have no leftovers on the Friday morning. On Black Friday, there ain't gonna be no food left. Why this man's sweatpants split open and nobody telling them nothing? Then take a look inside the room. These ladies is hella big, fam. This is completely ridiculous. She's sitting in the bed with a split. Yo, if they die, they gotta go to hell by default because the clouds can't hold up this weight in heaven. You know what? All of them might as well go down to the DMV and register themselves, because if you get to this size, you're pretty much a vehicle.
Another nǹkan míì tún lélẹ̀. Ó yàtọ̀ sí technology, ó yàtọ̀ sí.
Bẹ́ẹ̀ni, Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ṣé wàá pé tí wọ́n bá record kíni, ṣé mi wọ́n lúwo, ṣé Chicago àbí wọ́n sọ pé wọ́n ti wáyé, tí wọ́n bá record ẹ̀ fún wa, ẹ̀yin àti mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ẹ ti gbé tó yìí sórí kíní sìn, a ní mọ̀ ohun tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé gẹ́gẹ́ bí technology tá à ń sọ, wọ́n ti fi ó ní, in fact, advantage ẹ̀ gangan pọ̀ ju disadvantage lọ. Àwọn tó kàn ń lò nílòkulò là ń sọ. Irú eléyìí sì just to create a kind of awareness pé àwọn eléyìí ti di Bọ́láńlé Adéníran Ọláníran nǹkan kan, wọ́n ti bá oríṣiríṣi ó ti ràn nù gbogbo ẹbí wọn because you see, and another thing tó tún wà bẹ́ẹ̀ ni pé bóníkàkú bá ṣe ṣe gbẹ́ ẹ̀ náà máa ṣe ìbágbé nílùú òyìnbó.
Ó ti ń ràn nú ẹbí wọn.
Kò sí bó ṣe lòun kó burú, oúnjẹ mẹ́ta èdè ọ̀hún ní fi jẹ yín yà. So ohun tó ń fẹ́ kó ba rẹ̀ nítorí ìsàlẹ̀ lásán ó ti tó èèyàn bíi márùn kan, èèyàn márùn lè pín sí ara nǹkan jẹ́ pé size èèyàn. So irú eléyìí sìn ẹ bẹ̀ tó bá tún wà lọ tó tún wà bọ̀, á tún pèjọba ìlú ẹ̀ ní ẹjọ́ pé wọ́n dẹ̀ lajúlẹ̀ tí ayé òun rí báyìí nǹkan.
Á pè wọ́n lẹ́jọ́.
So on a lighter mood, this is good for us to see. Eléyìí ò ń ṣe bàjẹ́, eléyìí ò ń ṣe pé wọ́n lọ́jà láàrin títì. Wọ́n fi ń hàn wá ní pé tó bá dára lẹ̀, tẹ́ ẹ̀ tọ́jú ara yín, tẹ́ ẹ̀ ṣe nǹkan. And as you can see, ìrandíran leléyìí sìn, torí generation bíi kẹta tó wà láàrin wọn bẹ̀yẹn Ó ti bí generation kẹrin nítorí wọn bá kú leléyìí.
Ó tẹ̀ ti di mẹ́rin.
Èyí tí bàbá yẹn dẹ̀ ń sọ fún wa ní pé eléyìí gbogbo wọn yà prepare pé wọ́n lọ sí hell, kí wọ́n fẹ́ lọ sí ibi kankan. So smartphone technology and all that kind of thing, eléyìí ń sìn kò lè ní kó má ṣó òun káàkiri títì. Tó máa bè lọ́wọ́ ẹ̀ pé kí ni àǹfààní tó wà pé bẹ́ẹ̀ ṣe ń bá òun ṣó káàkiri títì, bí òun ará láàánú kan tó máa pè òun tó máa bá òun gé gbogbo kíní.
Òun fúnra ẹ̀ ò rán ẹ̀ lọ́wọ́.
Kò rán Ah, ah, ètò ìrọ̀rà pizza yẹn gan, and bóyá ó jẹ ọ̀sán sì ni ó yìí máa jẹ talẹ́, ó yìí máa jẹ ti kankan bẹ́yẹn.
Ó sì tún lọ kó pizza mi. Ó yìí máa jẹ talẹ́.
So irú oríṣiríṣi nǹkan báyìí, yes, àwọn èèyàn dẹ̀ tó. Another thing tí mo tún rò pé mo pick up pẹ̀lú program yìí ni pé àwọn àgbàlá àwọn Yorùbá ní wèrè wèrè dùn wò ṣe bí ọmọ.
Ṣe bí
So we all have issues, we all have problems, we all have problems. Everybody náà ló ní wàhálà tiẹ̀, but irú eléyìí sìn, what do you get for this? This is a terrible thing. Eléyìí is more of an awareness pé ẹ má rò pé ẹnìkan lẹ́sàn tàbí nǹkan, àwọn tó tún sùn tó pọ̀ ju eléyìí lọ wà, but this is not healthy.
Ó tiẹ̀ rí ibi ṣe sí tó bá jẹ́ Áfíríkà, probability wà kó má lè rìn mọ́, torí weight yẹn máa ti pọ̀ ju ẹsẹ̀ lọ.
Ẹni tó ṣe wà kó tún ní mọ́tò tó ń lò gangan, mi rò pé tí ó bá yẹ pé
Báwo ló ṣe fẹ́ wọ plane tó bá fẹ́ travel?
Ẹ rẹ̀ lẹ̀ alàgbà, àwọn tó ń ṣe plane gangan, not long ago náà ti ṣe rule pé tó bá ti ju size kan lọ, gbàgbé ẹ̀.
Owó èèyàn méjì.
Àìdá kó jókòó lórí iṣẹ́ èèyàn méjì, kó sanwó èèyàn méjì, torí wọn ní kó má travel. Bẹ́ẹ̀ tí irú eléyìí sí size tó dẹ̀ máa gbé sí àfi sáàrin ní torí kó má lọ tẹ̀ kó má tẹ̀.
Eléyà Gbàtà yé èèyàn mẹ́rin o.
Ẹ no, á ti wọ́n, àwọn á ti wọ́n tó bá ti rí pé èèyàn mẹ́rin náà máa sọ pé Alhaji ẹ lágbá, Mr. Alágbájá, size ẹ ó measure èèyàn mẹ́rin tàbí èèyàn méjì. Bẹ́ẹ̀ tí mo ṣe ń wò pé ẹ bá gé sí mi, wọn kàn ní láti gé láàrin ní ajé èèyàn kan, ajé èèyàn méjì. So
Why do we show the clip? We did because you need to see it. Like Daddy rightly said, it is unhealthy. Watch what you eat, watch what you consume. It might be difficult to control it once it's inside of you, but it is easier to control it before it gets into you. Like they always say, prevention is better than cure. I'm going to leave you with this clip. Until I come your way next time, I remain myself, Bekele. Thank you very much, sir.
It's a pleasure. Ẹ ṣé gan olóòtú that you take me, I mean, invite me.
Coming on. Sir.
I'm very happy to be part of the program.
For those of you that are watching, this is just to encourage you. Sometimes in life, everything goes smoothly, and sometimes unexpected happen. The important thing, knowing how to turn problem into opportunity. What does that mean? There is always ability in disability. You cannot write disability without the ability in it. That means that disability, if you make good use of it, you will get to the best point.